Papa, inú mi ò dùn rárá. I made the greatest mistake of my life. Ó wù mí kí n lè rí yín. Kí wọ́n á sọ fún yín pé ọ̀rọ̀ yín jáná. Inú ìgbèkùn ọ̀tá táwọn bá máa pè ní túbú ìgbéyàwó ni mo wà. You are special in your own way. And I know there must be something you can do better than others.
Àmọ́ mo gbàgbọ́ pé ó ti ní àwọn ìgbà kan tí orin kíkọ ti jẹ́ nǹkan ìdùnnú fún yín. Mami, mo fẹ́ kí ẹ sọ ìtàn yìí fún mi. Nígbà tí orin jẹ́ nǹkan ayọ̀, àti pé kí ló wá dé tí orin kíkọ tó wá di nǹkan tí ẹ kì í fẹ́ gbọ́ sétí? Tell me. Tell me, mother! Ẹ dùn mí ṣá.
Mobolaji, do not trigger my anger. Just forget about the song.
Ah, yeah. See what I see. Life itself is very funny. Oh, waiting I do you. I don't know why you can't do me so. Hey, Bua. Èèyàn tá mi wò, kò kí wòran. If you got to lead, lead by example. If you got to be a blessing, you got to be blessed. Ìjì ayé kò ní
Túndé máa ń wo ìdajì ìwà tó ń wù nínú fíìmù yìí sí mi ni. Èmi lobìnrin tí mi ò bá dùn jù láyé.
Mommy, mo ti kú. Daddy today.
Kí ló sọ?
Daddy is back.
Just go to your room and be quiet.
Okay.
Ebúà ṣẹlẹ̀ la bá ẹni àbí ọgbà òsàn orí kò tó ṣẹ́ lọ́wọ́ ẹ. Ọlọ́kùnrin ni mo fẹ́ ń yàwó. Àbójú oorun dẹ̀ ló wà ní. Ó máa jíǹsì tó máa rántí pé dókítà ní kó wá gba rìsọ́ọ̀tì test kan. Ọlọ́run aṣáà gbà mí nínú kòtò àgbàná yìí. Ọ orí ìjókòó lábẹ́ lọ́tẹ̀ yìí, ẹ máa kú lé o.
Káàbọ̀, ṣé dáadáa ló dé?
Àdúpẹ́. Ọmọ ńkọ́, ṣé ó ti lọ gbèsè ìdánwò tó ṣe lọ́dún yìí?
Oyíndàmọ́lá wà nù yàrá ẹ̀.
Oyíndàmọ́lá! Oyíndàmọ́lá o!
Bàbá mi. Ẹ káàbọ̀.
Ẹ kú lé. Báwo lè sin ìdánwò tẹ́ ṣe lọ́dún yìí? O ò lè dá mi lóhùn ni. Báwo lè sin ìdánwò tẹ́ ṣe lọ́dún yìí? Àbò tútù gbé gbági. Ẹ máa kó àjọyọ̀ o. Ọmọ ẹ, òun ló tuntun gbé gbági yìí lẹ́lẹ́ǹkẹfà. Ìwọ lọ́hùn, ó mà ṣe fún mi o. Àṣé àwọn òmùgọ̀, àwọn òmùgọ̀ ni mo lọ, àwọn ni mo lọ mú létí. Ọmọ ẹni ìbájọ ni àbáyọ. Ká ní pé mo ti ṣàyẹ̀wò dáadáa ni, ìgbà máa kó sọ́wọ́. Ẹ dún, ẹ tiẹ̀ sọ fún mi ná, kí láǹfààní orógbó? Apá kò láwẹ̀, àtúnjẹ okòrò. Ní màá ṣìyàn láyé mi.
Akíntúndé, ọ̀rọ̀ tó ń sọ yìí ti pọ̀ jù, kò dáa o.
Ẹ̀ ń sunkún, ẹ̀ ń sunkún. Èmi ò ń ṣọjú ẹkún yín rárá. Wo ìgbẹ̀yìn Òun ló dun olóko àdá. Ìwọ, ó jẹ́ tẹ̀yà ẹ̀ kó tẹ nínú dáadáa, kó sọ fún ẹbí tó ti gbé oyún ẹ wá. Ní ayé ẹ, mo ò gbọ́dọ̀ tún gbọ́ kó pè mí ní bàbá mọ́. Ọmọ tèmi ò lè ní irú ọpọlọ tìyẹ yìí kẹ̀. Mọ̀ pọ̀rọ̀ tí mò ń sọ yìí kò lè yí ẹ, nítorí pé ọpọlọ ẹ kò gbé ìwọ̀n rárá, á pẹ́ kó tó yé ẹ.
Akíntúndé, kò dáa o, kò dáa o. Táwọn ìbádẹ́ nìyẹn ńlá lọ́la, ibo ló fẹ́ fojú sí?
Ebúwa, ọmọ yìí, ọmọ yìí, eléyìí tó yẹ pé kò tiẹ̀ lè kọ orúkọ ẹ̀ láì ṣàṣìṣe. Ah, mo gbọ́ tiẹ̀ o, alára ń gbáraga.
Mami, kí lẹ fẹ́ sọ?
Rárá, kọ́kọ́ sọ tiẹ̀ náà.
Mo máa kúrò nínú ilé lọ́la.
Níbo ló ń lọ?
Ibi tó bá wù mí ni mo lè lọ. Kò sí tó kàn yín.
Tó bá dọ̀là, a máa jọ débì kan.
Ibo?
Ṣebí ó sàsùn síbí títí dọ̀là.
Mami, lóòótọ́ ni mo nífẹ̀ẹ́ yín dénúdénú. But mi ò rò pé ó jẹ́ kí nǹkan kan wà tẹ́ máa fi máa fi ọ̀rọ̀ pamọ́ fún mi. Nǹkan ẹyọ kan tẹ́ lè sọ láyé tó lè dáyà já mi ní kẹ́ sọ fún mi pé nǹkan lẹ bí mi lọ́mọ. Tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ ni, mi ní béèrè ìbéèrè kankan lọ́wọ́ yín. Mami, kò.
Bọ́lájí. Ó ti tó. Lọ sùn. Ilẹ̀ ò ní pẹ́ mọ́.
Ó dàárọ̀.
Ó dàárọ̀.
Fọláṣadé, má yọra ẹ lẹ́nu. Mo nífẹ̀ẹ́, lè má dẹ̀ sọ pé mo nífẹ̀ẹ́. Kì í ṣe ìfẹ́ orí ahọ́n, ìfẹ́ tọkàntọkàn ni. O ìgbé ayé ẹ̀ àtẹ̀yìnwá kò túnra kankan lára mi. Bẹ́ẹ̀ náà ni kò yí ìpinnu mi padà rárá. Wo, látàkókò yìí lọ, ayé wa ó máa ládùn. Bẹ́ẹ̀ ni ó máa lóyin. Mo dẹ̀ fẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa gbádùn ara wa láti alẹ́ yìí lọ. Fọláṣadé.
Akíntúndé.
Yes.
I watched you on TV today.
Was very interesting.
Ìbùwà, kò ń ṣe gbogbo alájọ máa sùn tá máa dorí kọ síbi kankan náà. Nǹkan tí àwa kan tí à ń forí wa rò nìyẹn, tí ayé wa tó fi ń níláárí.
Akíntúndé, àǹfààní kan péré la ní láti wà láàyè. Just one. I chose my path when I decided to marry you.
Ebua, kí ló fẹ́? What exactly do you want?
Where is the man I married? Why did you change? Ayé kan ni mo ní gẹ́gẹ́ bí àwọn èèyàn tó kù. Ó dẹ̀ ti sú mi láti máa fi ìbànújẹ́ lògbà. Why can't you make me happy like you do your fans?
Nítorí pé ò kì í ṣàyànfẹ́ mi. This marriage is the biggest mistake I ever made in my life.
What else do you want me to do? I have tried to satisfy you in every way. Still you reject me.
Wo, àṣà ìráhùn yìí òun ló máa ń múnú bí mi. Ìwọ tiẹ̀ sọ fún mi, ọkùnrin gidi gan wo ló ti rí tínú ẹ̀ máa dùn pé ó fẹ́ abirùn níyàwó tó bímọ kan, ọmọ kan òun gan tá à ń sọ yìí àkókò bí ni.
Akíntúndé.
Kí ló ń parọ́ orúkọ mi fún? Ṣé rọ́ọ̀nù ń pamọ́ ẹni? Please get up and get out of my room kí n ba lè ráyè fi ṣe nǹkan gidi.
You have no right to treat us this way. We deserve your love and respect.
Love? That I can waste. Respect? Why not? Ìyá wa tó fẹ́ ọ̀pọ̀lọpọ̀ àpọ́nlé. Could you just please shut up and get out of my room right now?
Gbogbo nǹkan tó ń ṣe yìí ò dáa.
Ebua, má múnú bí mi. Ṣíṣe mo ti sọ pé mo ò ní ná ìyàwó. Ó fẹ́ mú mi ṣe Ọlọ́run, Ebua.
Akíntúndé.
Ebua, ó dà pé máa fi ilé ilẹ̀ fún ẹ. Ó tí ọwọ́ yẹn bá kàn mí ẹ̀, ó máa túká kó tó balẹ̀ ni.
Ilẹ̀ ti ṣú, jọ̀ọ́ má lọ. Don't go.
Ọlọ́run ṣe, daddy ti jáde. Mommy, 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 mommy. Hello, hello, mommy, mommy, ẹ bá mọ̀, mommy, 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 mommy. Mo wà ní. Mommy. Mommy. Mommy! Mommy! Ebua! Ebua! Ah! Mommy! Ah! Mommy!
Olu, how are you?
Fine.
How's your mom?
Fine.
What a surprise.
Yeah.
Kí ló dé? Ó sọ pé òun bọ̀.
Obìnrin yẹn, ah, wàhálà ti pọ̀jù mọ́ hòtẹ́ẹ̀lì wa nílé pẹ̀lú ẹni.
Wàhálà nìyẹn o, ẹ́. Sórí àwọn obìnrin àgbàlagbà yìí, wọn ò mọ kó tọ́jú. Àfi kó máa ṣe wàhálà all the time.
Wọ́n jẹ́ ká ṣáà wọlé náà.
Pẹ̀lẹ́.
Ah.
Ibí ni odò Atukọ̀.
Odò Atukọ̀.
Ibì kan lágbègbè ni wọ́n sin wọ́n sí. Jẹ́ ká lọ, ó kù ibì kan.
Màámi, ibí yìí jọ ibi tí mo ti dé rí.
Ò débí rí, ṣùgbọ́n ó ti rí rí.
Mo rí nínú àwo orin yín, àbí?
Bẹ́ẹ̀ni, ó gbà á.
Kò tiẹ̀ yàtọ̀ rárá.
Bẹ́ẹ̀ni, it will be 30 years and 8 months time. Ibi ìṣeré àwọn olólùfẹ́ níbí yìí jẹ́.
Màámi, ọmọkùnrin tó wà nínú fídíò yẹn, ṣára ìlú yìí náà ni?
Rárá, kò kí ń ṣe ará ìlú yìí.
Níbo lẹ ti wá pàdé tó fi di pé ẹ̀yin méjèèjì jọ ń kọrin?
Obì ni bàbá ọkùnrin náà máa wá rà ní Arárọ̀mí. Èmi náà máa ru ẹrù lọ́jà nígbà náà. Ibẹ̀ láti pàdé.
Màámi, ẹ ti ṣaláàárù rí?
Ó di dandan. When there was no help and I needed to go to school.
Ìyà ti jẹ yín púpọ̀ jù.
We used to sing together. In fact, he spent a lot of money on the video shoot. Ó raṣọ fún mi.
Ó ra bàtà fún mi.
From the very day that you told me that you love me.
But still, it did not end well.
What now happened?
The last time I saw him was when he brought my copy of the videotape. Mo gbà á dání, ṣùgbọ́n mo pinnu pé mi ò ní wò ó láéláé.
Kí ni orúkọ ọmọkùnrin náà?
Ìfẹ́ ni.
Ìfẹ́?
Mm.
That's why you have refused to watch the video.
Yes.
Now I understand.
That is why I didn't tell you all this while. Because I didn't want you to share in my pain and sorrow.
Mami. Èkùrọ́ lalábàákú ẹwà. I know I'm about the last thing you have left. No matter what you have gone through in the past, I promise to always be there because I love you.
I love you too, my son. I've never regretted having you as a son.
Ẹ wo, ẹ jẹ́ ká tètè máa lọlé nítorí ó dá mi lójú pé àwọn èèyàn ti fẹ́ máa darí bọ̀. Let's go, Mom.
Báwo ni ìfúnpá wọn báyìí?
Ó ti ń wálẹ̀.
Ọlọ́run ṣeun.
Wọ́n máa gbádùn.
Ẹ̀rù ti bà mí, mo rò bóyá mọ́mì ti kú ni.
Ipò tí mo bá wọn yẹn kò dára rárá. Àmọ́ inú mi dùn pé mo lè ràn wọ́n lọ́wọ́ lásìkò.
Ẹ ṣé gan ni, dókítà.
Iṣẹ́ mi ni mò ń ṣe.
Mo ń bọ̀, dókítà.
Ó dáa. Kí ló ń ṣe mí gan?
Dókítà, mo fẹ́ fi omi yìí nù wọ́n lójú.
Yeah, ó dáa.
Ṣé tí fẹ́ máa lọ ni?
Yeah, mo ṣe tán nìyẹn. So kó o pè mí tí wọ́n bá ti jí.
Ok. Ó dàbọ̀.
Mo sì ń lọ nìyẹn.
Dókítà, ẹ fún mi ní nọ́mbà yín.
Yeah, sure. Yeah, 00 3858.
Mama. Mama. Mama.
Tó ọsọmẹ.
Ndé mama. Ah.
I feel so heavy. I can't lift my hands.
I'll massage your body.
Ṣé mọ́tò ló gbá mi ni? Ara ń ro mí.
No, you had an attack.
I love attacks.
You love attacks? How?
Ṣé kí n rí pàpá àti màmá? Mo fẹ́ lọ bá wọn.
Kí ni gbogbo nǹkan tẹ́ ń sọ yìí? Ẹ ti ń jẹ́ kẹ́rù máa bà mí.
Ẹ̀rù máa ń bà mí gan. Tẹ́rù bá ti bà mí, máa pariwo pàpá, pàpá, pàpá kò mọ̀ ra ice cream fún mi ni.
Hello, Dr. Daniel.
Pàpá.
Mọ́mì ti jí. Ẹ máa bọ̀, mi understand bó ṣe ń sọ̀rọ̀ yìí o. Ẹ̀rù ń bà mí. Ẹ máa bọ̀. Okay. Mommy, please.
Màmá ló sá lọ. Ó dẹ̀ ní pé kó má lọ. Torí pàpá ò like kéèyàn máa sá lọ. Wọn ò dá mi lóhùn. Àwọn àti ọ̀sán wọn ni mọ́tò gbá. Pàpá wa bẹ̀rẹ̀ sí ní sunkún. Èmi náà wá ń sunkún. Ẹ̀gbọ́n ìgbà tèmi tí mo ice cream Kingston tèmi, mo bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín ni. Mo rẹ́rìn-ín. Mo rẹ́rìn-ín.
Orúkọ mi ni Mutia, Mutia Tọ́ba tẹ́lẹ̀. Àwọn ọ̀rẹ́ mi sì máa ń pè mí ní ọmọ tí ó wẹ̀ tí ń dán.
Ẹ ṣé oríkì ìdílé yín nìyẹn?
Rárá o, oríkì ìdílé wa kọ́ o. Àwọn aráàlú wa nìkan náà kàn fún mi lórúkọ.
Ó dáná, ẹ kọrin fún wa.
Orin Ṣàngó lèmi mú wá fún yín o.
Ó dáa.
Ṣàngó! Ṣàngó! Ṣàngó Olúkòso àyàrá iná, iná lójú, iná lẹ́nu.
Ó jẹ́ ká sá lọ sílùú òyìnbó.
To where?
UK.
Mi ò rò pé o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ owó ló ń sọ̀rọ̀ nípa yìí.
Wọ́n mọ̀ pọ̀pọ̀lọpọ̀ owó ní nítorí pé a máa láti ra ibi táwọn máa gbé, àbí?
Well, your intentions are good, but you have to sleep on it.
Ah, that's true. But I'll start preparations on it.
Mélòó la fẹ́ kà nínú eyín tó dípele? Ṣebí ìwọ rèé, dókítà ni. Ó ṣàkàwé ló fi gboyè dókítà. Ẹ̀ẹ̀mẹ́fà ni mo kọ WAEC tí mo fìdí rẹmi.
Púpọ̀ jù ọkàn rẹ̀ mọ́ bí lékeleke, olómi bọ̀ wálé kí n rẹ́ni bá sọ̀rọ̀. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke, olómi bọ̀ wálé kí n rẹ́ni bá sọ̀rọ̀. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke, olómi bọ̀ wálé kí n rẹ́ni bá sọ̀rọ̀. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke, olómi bọ̀ wálé